Ìgbàgbọ́ ò rí báyìí nígbà kan rí. Àsìkò tá a wà yìí gan-an la wá ń rí àwọn ìránṣẹ́ Ọlọ́run lọ́tùn-ún lósì tí wọ́n wá ń kojú ara wọn bí ìgbà tí èèyàn bá ń kojú ara ẹni lójú ogun. Oríṣiríṣi ọ̀rọ̀ ni wọ́n sì ń sọ síra wọn bí wọ́n ṣe jọ ń rìnà síra wọn pé àwọn rìnà lágbájá pé lágbájá ló ṣe báyìí. Bákan náà tàmẹ̀dù náà ń fún lésì. Ọ̀rọ̀ wá ń dàbí ọ̀rọ̀ ẹni tó so àgbàdo mọ́dìí ni wọ́n wá ń da láwàdà adìẹ. Àwọn èèyàn wá wò pé ó rèé o, kí ló tún kù mọ́? Àwọn tí wọ́n ń pè tá à ń pè ní ìránṣẹ́ Ọlọ́run, àwọn rèé o. Ẹ wo ayé wọn lóde. Ẹ wò wọ́n, ẹ wò wọ́n, ẹ wò wọ́n, ẹ tún wọn wò. Mi ò fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n ẹ jẹ́ á sọ ọ́. Torí gẹ́gẹ́ bẹ́ ẹ ṣe mọ̀, Bembeyeke TV ń táwa ń ṣe gẹ́gẹ́ bí ìṣe akọ́ṣẹ́mọṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ àti oníròyìn táwa jẹ́, ó ní wípé ká ṣe ìwádìí. Àwọn ìwádìí wa sì rèé, bá a bá ṣe ìwádìí láti lè jẹ́ kí ojú ẹ̀yin èèyàn kó tàn sí ìmọ́lẹ̀, kó tàn sí elékèé àtolóòótọ́, láti lè tú ìdí ọ̀pọ̀ síta. Bẹ́ẹ̀ bá gbàgbé, ẹ mọ̀ wípé lórí ìkànnì yìí àwa máa ń sábà fẹ́, a sì máa ń sábà ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò fáwọn èèyàn, á sì béèrè àwọn ìbéèrè tí ó máa wà nínú ọkàn àwọn èèyàn tàbí tó ti ń jẹ àwọn èèyàn lọ́kàn láti fi rú àwọn ọ̀rọ̀ kan síta àti òkodoro ọ̀rọ̀, pàápàá láàárín àwọn tí wọ́n ní ìránṣẹ́ Ọlọ́run làwọn. Now, bá a bá ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú wọn, ìyẹn la fi ń mọ ẹ̀yin fúnra yín lẹ́wàá lo òye, torí a mọ̀ pé gbogbo ẹ̀yin olólùfẹ́ wọn ní làákàyè, ọlọ́gbọ́n, olóye nìyẹn pé ah, ọ̀rọ̀ tẹ́ni sọ òótọ́ ni, ọ̀rọ̀ tẹ́ni sọ ó kù díẹ̀ káàtó, ọ̀rọ̀ tẹ́ni sọ kò rí bẹ́ẹ̀. Fúnra yín lẹ́wàá mọ̀, eléyìí kì í ṣe ìránṣẹ́ Ọlọ́run, ìránṣẹ́ Ọlọ́run leléyìí o. Ṣùgbọ́n ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ báyìí lórí ọ̀rọ̀ bàbá Adébáyọ̀ àti Prophet Olúalọ ni. Bàbá Adébáyọ̀ ti kọ́kọ́ sọ ọ́ wípé àwọn tí ń sọ ọ́ pé ẹ gbọ́, Prophet Olúalọ lo ìyàwó wọn ní o, pé wọ́n lo ìyàwó wọn ní o, pé wọ́n lo ìyàwó wọn ní o. Now, wọ́n sọ ọ̀rọ̀ yẹn àtàwọn ọ̀rọ̀ kan bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ bá ti ń wà lórí ìkànnì, ẹ ti máa wo àwọn fídíò ìròyìn àti àwọn ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan tó ti wáyé. Kò wá mọ́ síbẹ̀. Àwọn èèyàn ní Prophet Olúalọ, ẹ̀yin náà ẹ sọ̀rọ̀, ẹ jẹ́ á mọ̀ kí ló ń ṣẹlẹ̀ gangan gangan gan. Ńsìn báyìí, àtonígbàgbọ́ o, àtàláìgbàgbọ́ o, everybody, àtẹni tí ó jẹ́ pé ẹsẹ̀ kan lé ẹsẹ̀ kan òde tí wọ́n á ń sọ oríṣiríṣi nípa yín ní ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run. Now, Prophet Olúalọ ti sọ̀rọ̀, wọ́n sọ àwọn gbólóhùn ọ̀rọ̀ kan. Ọ̀rọ̀ tán sì sọ yìí sì rèé, ó fi hàn wípé wàhálà ti wà nínú ilé Ọlọ́run. Ibi tá à ń pè ilé Ọlọ́run yẹn gangan, wàhálà ti wà báyìí. Torí bí ò bá sí ìwàásù tó yẹ kó jẹ́ ìwàásù gan nílé ìjọsìn kọ́ ní jẹ́ wàásù mọ́. Àrínàrí lágbájá, lágbájá kò sóríire, lágbájá kan á kú, lágbájá kan ṣe èèyàn ń bọ̀, ebi ó pàlú, ẹnìkan ó jà lórí plane, ẹnìkan ò ní wọlé election, ẹnìkan yóò gbégbá ìbò, ẹnìkan ah, tiwa ti kú ti tó. Torí àwọn èèyàn fẹ́ mọ ewu gan lójúlówó wọn. Yes. Ṣùgbọ́n mo fẹ́ fa àwọn ọ̀rọ̀ kan yọ nínú àwọn àlàyé ọ̀rọ̀ àsìkò yìí. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ bá a fòye gbé. Ẹ̀yin tẹ́ ẹ sì máa ń sì ní gbọ́, ẹ má sì mí gbọ́. Ṣùgbọ́n ẹ máa bá a fòye gbé, ẹ sì lu ọgbọ́n ìmọ̀ àtòye tọ́lọ́run fún yín. Ẹ gbọ́ ohun tí Prophet Olúalọ sọ, ẹ gbọ́ ohun tí wọ́n sọ.
Àwọn ẹ̀mí búburú, àwọn ẹ̀mí àfọ̀ṣẹ wọ̀nyí.
All these evil spirits, the spirit of Soothsayers.
Mo sọ fún yín ní bóyá ní ọ̀sẹ̀ 2 sẹ́yìn. Mo ní ire náà máa ń gbógun tì.
I told you like maybe They wage war against good things.
Mo tó bá ti rí ẹni tó máa ń gbógun ti ire láyìíká àti agbègbè ẹ̀,
Anyone you see that wage war against good things around you,
mọ̀ pé ìwọ kọ́ ló kórìíra.
know that it is not you but they hate, but it is what is in you.
Ní tó wà nínú ẹ̀ ló kórìíra. Ẹnìkan sọ fún mi lánàá, ó ní pásọ̀ kan, ó ló ń bú mi, ó ló ń sọ pé èmi ò ṣe kòkò mò ń lò ní mo fà wọ́n lé kóòtù Ọlọ́run lọ́wọ́.
Someone said yesterday that one I said I give them to God's court.
Àwọn tó lo ẹ̀mí Ọlọ́run á rí tó máa gbẹ̀yìn wọn.
Those that are using God's spirit will see their hand.
Ẹ send ẹ̀ sí wọn. Ẹ máa rí tó máa gbẹ̀yìn wọn.
Send it to them. You will see what we end them.
Mo yìí mo ọjọ́ ń bọ̀ tí mo máa pe gbogbo àwọn aríran.
A day is coming I will call all the seers.
Máa pe ẹlẹ́sìn àbáláyé.
I will call the traditionals.
Máa pe wòlíì.
I will call the prophets.
Máa pe àfà.
And I will call Afa.
Màá ní ká wá gbóhùn Olúwa.
I will say they should come and hear the voice of the Lord.
Kẹ́ wá kẹ́jẹ́ ká wá júwe ẹni gẹ́gẹ́gẹ́ tó jẹ́ èèyàn Ọlọ́run.
They should describe the person that is one of God.
Ká wá fún wa ní nǹkan tó ń pè ní àmì ènìyàn Ọlọ́run.
And they should give up the sign of the Eve that is called by God.
Kò sí bí èèyàn ṣe lè jẹ́ ọmọ ìmọ́lẹ̀ tí ò ní mọ̀ pé ọmọ ìmọ́lẹ̀ ni.
There is no how you can be a child of light and you won't know that you're a child of light.
Tí àjẹ́ bá wà bí, kò possible kẹ́ má rí sign àjẹ́ níbí.
If a witch is here, you will know that there is a witch here.
So kò possible kó mọ̀ pé sign òkùnkùn lélẹ̀.
So there is no possible that you won't know that this is darkness.
Torí pé wọn ò fẹ́ ire.
Because they don't love goodness.
N tó bá ti dùn, tó bá ti dáa, iṣẹ́ wọn ni pé ká kọjú òkun sí.
Their work is to wage war against it.
Ṣé bàbá tó ríran kó ìran tó rí sí bàbá ọba ẹ̀ bàbá Tinubu tó ṣẹ?
He saw to Baba Tinubu.
Ẹ dáhùn.
Was it fulfilled?
Ó ríran sí President Tinubu níbi ọdún díẹ̀ sẹ́yìn ní ìtẹ̀ ní ìmọ̀ tó ṣe wá lórílẹ̀‐èdè Nàìjíríà.
I don't know what's wrong with us in Nigeria.
Ẹ tó ríran sí bàbá gbogbo ìran tó rí.
If I saw All the vision he has been seeing,
Wọ́n rẹ̀ ní kí mi tí ì ṣetán láti bá wọn sọ̀rọ̀ ni.
I'm not ready to speak to anyone
Mi torí mi jẹ wọ́n lọ́rọ̀.
because I owe no one any explanation.
Ìran tó rí sí President Tinubu tó ní kò lè dé ìjọba, ìjọba òun ti wà níjọba yìí.
Get to the government.
Tí ò bá múra, yóò tún ṣọdún 4 sí.
If it's not careful, he will rule another 4 years.
Gbogbo àwọn tó ó ríran burúkú sí Buhari.
It's not bad vision to Buhari.
Ó tiẹ̀ ríran sílẹ̀ Yorùbá, ṣùgbọ́n ìran tó rí sí Yorùbá ò tí ì ṣẹ́ báyìí títí.
Yoruba own has not been fulfilled till now.
Ṣàbọ̀ rò pé àwọn nǹkan yẹn ti máa ń kó lórí íńtánẹ́ẹ̀tì.
Or did he think that the internet will forget all those things?
Bóun náà ṣe ń ríran àlàáfíà sí?
Why don't they get a vision of peace?
Torí pé wọn ò ṣe ní àlàáfíà.
Because they are not of peace.
Wọn ò ríran àlàáfíà sí Nàìjíríà.
They've never seen vision of peace to Nigeria.
Wọn ò ríran àlàáfíà sílẹ̀ Yorùbá.
Peaceful vision to
Tẹ bá tún ríran jẹ́ Ọlọ́run, àwọn ọmọ kéékèèké tó yẹ ká ẹ celebrate.
The little one you want to celebrate.
Àwọn tó yẹ ká rí bí àwọn bàbá.
That we should be looking at them as
Ẹ̀yin ọmọ wo ni ẹ send ọ̀rọ̀ mi sí wọn pé mo fọ̀rọ̀ díẹ̀ pé mo ti ń bọ̀ fún wọn pé kò tí ì yá.
Sons of prophets, I'm coming for them. It's not yet time. I'm
Kò tí ì yá, mo ń bọ̀ fún wọn.
Fully, I'm coming. It's not yet time.
Wọ́n á mọ̀ pé Ọlọ́run ń bẹ nínú ìjọ Christ Apostolic Church.
God in CAC.
No, àwọn bàbá wa wọn ò fẹ́rù eléyìí o.
Our fathers, they don't have this thing, but
Orí mi ni màá ti kọ ìyà fún Christ Apostolic Church.
for Christ Apostolic Church, I will be the first to reject all these
Àwọn wòlíì máa ríran rere sí orílẹ̀-èdè.
Prophets do see good visions to nations.
Tí àwọn ọmọ kékeré bá ti ń bọ̀, àwọn bàbá gidi, inú wọn máa ń dùn sí wọn ni, ṣùgbọ́n àwọn yìí mi rí àwọn irú àwọn yìí, mi rí wọn rí ká gbàdúrà fẹ́nìkan rí pé ẹni yìí o, ẹ jẹ́ àfàdúrà ràn lọ́wọ́.
One are growing, the fathers will be happy. I've never seen all these fathers, they pray for this one that they to help them.
Ṣé Kìrìsìtẹ́nì nìyẹn?
Is that Christian?
Ẹ dáhùn. Ṣé ìgbé ayé Kìrìsìtẹ́nì nìyẹn?
Is that the way of life of a Christian?
Bíbélì pé ẹ máa gbàdúrà fún ara yín.
The Bible says pray for each other.
Ó lẹ́ máa gbani níyànjú.
It said exhort each other
Ó ní ẹ máa ṣe ìtọ́ni.
and also to Are they direct?
Ṣé ìtọ́ni náà ṣe yẹn? Ṣé ìyẹn gan lè mú kẹ́lẹ́ṣẹ̀ yí padà?
Can that make a sinner repent?
Ẹ dáhùn.
Answer me.
Ṣé ó lè mú kẹ́lẹ́ṣẹ̀ change?
Can that
Ó lè mú kẹ́lẹ́ṣẹ̀ ronúpìwàdà?
Can that make a sinner repent to accept Christ?
Ṣé ìran èṣù wọn tán rí ẹ, ṣé wọ́n fi ń pe àwọn èèyàn sọ́dọ̀ Ọlọ́run ni àbá fi ń lé àwọn èèyàn kúrò lọ́dọ̀ Ọlọ́run?
The devilish vision they see, is it to bring people to Christ or to chase people away?
Bíbélì dẹ̀ pé ó ní ègbé ni fún yín láti tàpá sí ẹ̀gún.
Bible says, woe to you to go against curses.
A ní bá wọn jà, ṣùgbọ́n a fà wọn lé kóòtù Ọlọ́run lọ́wọ́.
We won't fight them, but we have Or we do our Don't you see the glory that they are angry of?
Àwa á dẹ̀ máa ṣe tiwa lọ. Ẹ rógo tó ń bí wọn ní. Sọ ohun tó ń ṣe wọn sọ bọ́rọ̀ náà ṣe máa dàrú mọ́ wọn lójú nìyẹn.
And that is how they won't understand the case again. Amen.
Bóyá máa dàrú mọ́ wọn lójú nìyẹn.
That is how it will be.
Lẹ́nu.
Ṣùgbọ́n nígbà tí mo rí àánú tí mo ti ṣe rí,
But when I encountered the mercy I have done, tears rolled down from my
omijé dẹ̀ ń bọ́ lójú mi. Tí àwọn ọmọ èṣù tán pera wọn lọ́mọ Ọlọ́run rí wọ̀nyí.
These are the devilish children that they call themselves sons of God. This is what they saw.
Mo á sọ, Olúwa á sọ fún mi pé ṣé mo wí fún ẹ?
God said, "I told you."
Mo sọ fún ọ.
I told you.
Máa wò mí lójú iṣẹ́.
Just look at me, I'm at work.
Lóṣù yìí, gbogbo ẹ̀yin etí tó ń gbọ́, ẹ máa rí Ọlọ́run lójú iṣẹ́.
This month, all my ears listening to me, you will see God at work. Amen.
Ẹ máa rí Ọlọ́run lójú iṣẹ́.
You will see God at work. Amen.
Ṣé ẹ pé bàbá yẹn náà sọ̀rọ̀ sí àwọn bàbá Adébóyè?
You know that man also spoke to Baba Adeboye and also Baba Biara.
Ó sọ̀rọ̀ sí àwọn bàbá Bíára. Ó sọ̀rọ̀ sí àwọn oríṣiríṣi àwọn bàbá láti ilẹ̀ ayé wọn wá.
A lot of fathers from their own time.
Ẹgbọ́n ta wá ní pásọ̀ ní Nàìjíríà?
Then who is the pastor in Nigeria?
Wọ́n àdẹ̀júwe wọn fún wa.
And they did not tell us about them.
Torí àwọn náà ò júwe wọn fún yín.
Because even themselves,
Àdẹ̀rárọ̀ tó dìde lọ́dọ̀ wọn.
we did not see those that were lifted from them.
Àrí afọ́jú tó dìde lọ́dọ̀ wọn.
We did not see blind that see.
Àwọn ìyanu òkú, ìyanu ayé àtijọ́ tí ò sẹ́ni tó rí lọ́wọ́ wọn.
Past miracle that no one experienced. That's what they are saying.
No wonder Bíbélì pé ilẹ̀ gbígbẹ ní ilẹ̀ ọlọ̀tẹ̀.
No wonder the Bible says the rebel, they dwell on the dry land.
Gbẹ.
Dry land.
Àwa ò ń ṣe oníjà nínú ìrere o.
We don't fight in gospel, but we'll tell you the truth.
Bọ̀dá máa sòótọ́ fún àwọn ènìyàn.
We'll tell the truth to the people.
Lórúkọ Jésù, Olúwa yóò dára fún ẹ.
In Jesus' name shall be well with you. Amen.
Mo ti sọ iṣẹ́ wọn fún yín.
I've told you about their work.
Ọ̀rọ̀ rèé. Ìyẹn jẹ́ ohun tí Prophet Olúalọ sọ. Ìyẹn jẹ́ ohun tí Prophet Olúalọ sọ. Mo wá ní àwọn gbólóhùn kan lórí ẹ̀, ṣùgbọ́n ṣáájú, ẹ wá tún wo, ẹ gbọ́ ọ̀rọ̀ yìí o, ẹ gbọ́ ọ̀rọ̀ yìí eléyìí tí bàbá Adébáyọ̀ gangan tí wọ́n táwọn náà kọ́kọ́ sọ, tó mú ìfèsì yẹn wá, ẹ gbọ́.
Ó sọ fún ìránṣẹ́ Ọlọ́run kan.
I was telling a man of God
Mo ní wòlíì kan tán ló lo ìyàwó ẹ̀, ó lò ní o.
that one prophet that people were after him, that he used his wife, that he actually used his wife.
Mo ní ṣèbó lórí burúkú ni gbogbo yín nígbà tẹ́ ẹ fi ẹ̀mí Ọlọ́run sílẹ̀. Báwo lẹ ṣe fẹ́ rí ìmọ́lẹ̀?
I say you are all unfortunate people when you've left the Spirit of God, how are you going to see the light?
Mo ní ó kọ́lẹ̀.
He says, write it down.
Ó lè mọ̀ pé Ọlọ́run rán mi.
For you to know that God sent me
Ibi ìyàwó ẹ̀ farapamọ́ sí
where the wife is being kept,
tó fi ń jẹ̀rora tó ń kú lọ, àṣírí ibẹ̀ máa tú.
where the wife is kept, or where the wife is and she's in pain, she's dying, the secret will be exposed.
Mo sọ fún pásọ̀ yẹn last month.
I told that pastor last month
Nígbà tá a máa wò this month,
that I'm going to check it this month.
Maureen ló tú àṣírí.
It was Maureen Badejo that exposed, that traveled all the way to where the wife is and got her.
Maureen. Mo sì sọ fún Maureen jẹta pé Maureen, pẹ̀lẹ́ o.
I told Maureen 3 days ago
Lórí ohun tó sọ yẹn, òótọ́ ni o.
that what you said, that it is true, he used his wife.
Wọ́n wá gbé mi.
Let them come and arrest me, pick me up.
Ìwà burúkú tí a ní
Our bad attitude,
ní ayé wa kò jọmọ́ ti Ọlọ́run. A lè máa ṣe bí ènìyàn Ọlọ́run. A máa ṣe bí ènìyàn Ọlọ́run.
our lifestyle does not depict that of a child of God, but we behave as if we are a child of God.
A dẹ̀ láà wá ojú Ọlọ́run.
And we say,
À ń gbénú àwọn ayé ibi, ayé ìkà. A dẹ̀ tún sọ pé à ń finú ayé, inú ìgbé ayé tá à ń gbé yẹn, a máa fi wá Ọlọ́run. A lè rí ọ̀ǹtì tí a bá yí padà.
we are living ungodly life, and we are using ungodly life to seek God.
Ẹ yí padà. Ẹ padà sọ́dọ̀ Ọlọ́run.
Let's repent.
Ẹ sọ ohun àtijọ́ nù.
Let's come back to God. Forget your old ways. Come back to God.
Èso ń ra wáyè lójoojúmọ́, ó ń ra wáyè. Kò tiẹ̀ jẹ́ ká mọ̀ wípé dídé Kristi kò pẹ́ mọ́. À ń gbénú ìwà ìkà àti olórí àtọmọ ẹ̀yìn àti pírẹsidẹ́ǹtì àti gómìnà àti mínísítà àti reverend, bishop, prophet, evangelist, kátólíìkì, CAC, rìdíìmù, apostoli, ẹ̀sẹ̀lẹ̀, kérúbù, kèrèkèrèbù. Gbénú ìwà ibi.
Devil has given us
Tó fi ń ṣàyọ̀yọ̀.
Devil has given us a reprobate mind. We are doing evil regardless of whatever we call ourselves, and we are rejoicing in it.
Ẹgbẹ́ ẹ ó mà ṣe.
Ẹ jẹ́ ká rìnrìn àjò ìgbàgbọ́ nínú ìwà rere, nínú ìwà òtítọ́.
Let's go through this journey of Christianity with good attitude.
A fi ọkàn máa ń pera ẹ pásọ̀, ó fi ọkàn bá wọn kan jà.
You call yourself a pastor, you are fighting some people with your spirit, with your heart.
Mo sọ fún bàbá wa Kẹ́hìndé Ọ̀la lánàá nígbà tó wá bá mi lé, Ọlọ́run wá wò mí. Mo ní, "Bàbá, ẹ má bínú sá o. Ẹ bá ń béèrè lọ́wọ́ Ọlọ́run ṣé màá dọ́run."
When our father Kendela came to my house yesterday to check on me, I asked him, I said, "Sir, please, can you help me ask God if I will make heaven?
Kí n lè tètè mọ ìgbésẹ̀ tí máa gbé.
So that I will know the next step I'm going to take.
Kí n lè máa gbógun téṣù tó tó báyìí kó tó wá jẹ́ pé mi náà wà rí lọ́run àpáàdì.
I can't wage war against the devil like this, and I will not probably get to go to hellfire."
Ẹ ní ìwà rere.
Be of good attitude.
Ẹ change ìgbé ayé yín.
Change your lifestyle.
Ẹ yọ̀ǹda ọkàn yín fún Ọlọ́run.
Surrender your heart to God.
Èmi dá dúró ni o.
I'm on my own.
Mi ò lọ́rẹ̀ẹ́ o. Mi ò lẹ́bí, mi ò lára, ànùmádàrò lèmi.
I have no friends, no family. I'm a lone ranger.
Mi ò ṣàfarawé anybody.
Not copying anyone.
Mi ì gbéra mi ń jà, má jà fún mi.
I'm not fighting for myself.
Ọlọ́run ló lè jà.
Don't fight for me. It's only God that can fight for me.
Ẹ jẹ́ á jọ rìnrìn àjò ìgbàgbọ́ yìí nínú ìwà rere, nínú inú kan, nínú òtítọ́, nínú ìbẹ̀rù Ọlọ́run, nínú ìfẹ́, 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 ìfẹ́.
Let's go through this journey in love. In love.
A lè kíra wa, a máa mọ́ra wa lójú.
We iron each other,
Ọ̀rẹ́
backbiting, speaking ill of each other, and we've come here to pray.
àdẹ̀wà gbàdúrà. Ẹ̀rí, ẹ gbàdúrà mú bẹ̀ yẹn kún fàdúrà o.
Please, I beg you, pray, be full of prayer.
Ooru kan ń bọ̀ lórílẹ̀‐èdè ooru.
One heat is coming to this nation.
Ooru yẹn máa gbóná lala.
The heat will be so intense, so scorching.
À ń gbàdúrà sílẹ̀ gan o.
We'll pray concerning this seriously.
Ooru yẹn máa gbóná rárá.
The heat
Ẹ jẹ́ kí a sì fi mọ bẹ́yẹn ná. Ẹ jẹ́ á fi mọ bẹ́yẹn ná. Now, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Àwọn wòlíì méjèèjì tí wọ́n ti sọ̀rọ̀ yìí, Prophet Olúalọ́ àti bàbá Adébáyọ̀, Prophet Ṣẹ́gun Adébáyọ̀, ta la fẹ́ pè ní ìránṣẹ́ Ọlọ́run tòótọ́? Ta la fẹ́ sọ wípé Ọlọ́run lò gangan nínú àwọn méjèèjì? Ta la sì fẹ́ sọ wípé Ọlọ́run ò lò nínú àwọn méjèèjì? Ta la máa sọ wípé Ọlọ́run ò lò nínú àwọn méjèèjì, tá a sì lọ́lọ́run gan-an lò? Ìbéèrè ńlá ni. Ẹ wá gbọ́ àwọn àlàyé àti analysis yìí. Ohun tó yẹ ká rán àrán, ká sòótọ́ ọ̀rọ̀ fúnra wa. Ìjọ ti di láláìlo lónìí. Oníkálukú ti bẹ̀rẹ̀ sí í ṣe tiẹ̀. Èyí sì ti mú oríṣiríṣi orúkọ ẹ̀gàn, orúkọ kórúkọ bá ọ̀pọ̀. Nítorí pé àwọn nǹkan tó ń súyọ, tó ń ṣẹlẹ̀, mo sọ lẹ́ẹ̀kan, ẹni tó sọ àgbàdo mọ́dìí ni ó da aláwàdà adìẹ. Now, Prophet Ṣẹ́gun Adébáyọ̀, wọ́n ti máa ń sọ àsọtẹ́lẹ̀, sọ ìran, nǹkan báyìí ó ṣẹlẹ̀ o, nǹkan báyìí ó ṣẹlẹ̀ o lọ́dún yìí, nǹkan báyìí ó ṣẹlẹ̀ o tó bá lóṣù, nǹkan báyìí láìpẹ́, nǹkan báyìí, ẹnìkan ó kú, ẹnìkan ó jí, ẹnìkan ó lówó, ẹnìkan ó lọ́lá, ẹnìkan ó ṣe gbá, ẹnìkan ó rìnnù, ẹnìkan ó dàrẹ, ẹnìkan ò ní dàrẹ. Bẹ́ẹ̀ ni, àti gbọ́ àwọn àsọtẹ́lẹ̀ dáadáa tí wọ́n ti sọ, tó jẹ́ pé ọ̀pọ̀ nínú ẹ̀ wá sí ìmúṣẹ, ọ̀pọ̀ ò wá sí ìmúṣẹ, ọ̀pọ̀ ò ṣẹlẹ̀. Gbogbo wa la mọ̀ bẹ́ẹ̀ wo orí íńtánẹ́ẹ̀tì ẹ̀ rí. Prophet Ṣẹ́gun Adébáyọ̀ sọ àwọn àsọtẹ́lẹ̀ kan, èmi á wá, èmi ò farahàn débi pé yóò tiẹ̀ wá sí ìmúṣẹ. Ìbéèrè wa ni wípé kí ló fà á? Kí ló fà á? Ohun tó fà á rèé. Nínú Bíbélì, a ti rí ìránṣẹ́ Ọlọ́run rí nínú Bíbélì tọ́lọ́run rán níṣẹ́ wípé lágbájá lọ bá lágbájá kó o sì sọ fún un wípé kò ní pẹ́ òun ó gbẹ̀mí ẹ̀ o, ó lọ láìpẹ́.
Nínú Bíbélì. Ó lọ láìpẹ́. Nígbà tí wòlíì yẹn jíṣẹ́ fún wọn tán pé ẹ wo Olúwa, ìbínú Olúwa ń bọ̀, ó sọ pé ẹ lọ láìpẹ́ torí àwọn nǹkan báyìí, àwọn nǹkan báyìí, àwọn nǹkan báyìí. Ah! Kí ni wòlíì yìí jíṣẹ́ fún ẹni yẹn sí? Wọ́n kọjú sógiri. Ah! Ó bẹ̀rẹ̀ sí gbàdúrà, rawọ́ ẹ̀bẹ̀ sọ́lọ́run, pòórá mọ́lẹ̀ pé ah! Ah! Olúwa o, n mà gbọ́dọ̀ kú rèwerèwe. Ah! Mi ò gbọ́dọ̀ kú báyìí kẹ́ ẹ. Nígbà ó yá, Olúwa yí ọkàn ẹ̀ padà, ó ní ó yá, lọ sọ fún un wípé mo tún ti fi ọdún báyìí kún ìgbésí ayé ẹ̀. Ká wá sọ wípé íńtánẹ́ẹ̀tì ti wà nígbà náà. Ká sọ wípé íńtánẹ́ẹ̀tì ti wà nígbà náà. Bóyá wọn láǹfààní àti lè ríra wọn gbà yẹn pé ẹ mọ̀ níbi tó ayé dé lónìí, aláwọn èèyàn kan tó jẹ́ pé ẹ̀ lè kú gìrì dọ́dọ̀ wọn. Ẹ má jẹ́ ká tanra wa. Ẹ lè fẹ́ lọ bá Tinubu ń sìn kó rọrùn. Bẹ́ẹ̀ bá ń lọ, bẹ́ẹ̀ ń bọ̀, bẹ́ẹ̀ ń lọ, bẹ́ẹ̀ bá múra tí wọ́n fi kúrò lórí àlééfà, ẹ lè lọ́dọ̀ wọn o. Now, ó lè ok, ká ní íńtánẹ́ẹ̀tì wà tẹ́ni ẹ ti wá gbé sí íńtánẹ́ẹ̀tì nígbà náà. Ó ṣeé ṣe kí Olúwa tó yá padà, èmi mo ní o ṣe báyìí tẹ́lẹ̀, ó yá tún padà lọ bá a lọ sọ pé ń ṣe bẹ́ẹ̀ mọ́. Ó ṣeé ṣe tẹ́ pé íńtánẹ́ẹ̀tì wà kẹ́ni yẹn kójú gan ó tì pé ẹni tó fi sọ lálákọ̀ọ́kọ́ bó ló tún ṣe sọ lẹ́lẹ́ẹ̀kejì pé kò rí bẹ́ẹ̀ mọ́. Ṣé àwọn èèyàn ò ní pé òun ní wòlíì èké bí? Ṣé wọn ò ní pé òun ní wòlíì èké bí? Ẹ jẹ́ á jọ fòye gbé. Ṣùgbọ́n ó tún padà lọ pé tó túmọ̀ sí pé ìgbà míì wà ó ṣeé ṣe kẹ́yìn fúnra yín gan ti jẹ́ àpẹẹrẹ irú ẹ̀rí ẹ̀yin tẹ̀ ń wò mí tí wọ́n ti sọ àsọtẹ́lẹ̀ burúkú fẹ́lòmíì rí, tàbá àsọtẹ́lẹ̀ rẹ̀ míì gan fẹ́lòmíì rí tí ó sì ní wá sí ìmúṣẹ, tí ó mọ̀ pé ah, kí ló ṣẹlẹ̀? Ẹlòmíì sì rèé, irú ẹ̀ náà ṣẹlẹ̀ tẹ́ pé ó ti lọ bọ́ Ọlọ́run pé Olúwa, mo mọ̀ tún dé, má jẹ́ ìṣẹ̀lẹ̀ bí ó ṣẹlẹ̀ láyé mi. Tá a mọ ibi tí ó ṣeé ṣe kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti rìn dé láti bọ́lọ̀ sọ̀rọ̀, tàbí láàyè ara wọn bí wọ́n wà láti bọ́lọ̀ sọ̀rọ̀, kò sẹ́ni tó mọ̀ wípé ah, wọ́n mọ̀ lóun ò ní wọlé kẹ́ Olúwa, hey, mo gbọ́dọ̀ dépò yìí, ràn lọ́wọ́, ṣe báyìí, ṣàwo tó bẹ́ẹ̀ sí bọ́lá. Ó ṣe kọ́lọ̀ tún yí ràn wọ́n kẹ́ mọ́ ọ̀rí, ó tún débẹ̀ lábẹ́ bó ṣe wù kó rí. Kò yẹ nìkankan, ìyẹn bẹ́ẹ̀, mo gbé tì bẹ́ẹ̀. Ṣáà fẹ́ sọ pé irú ìránṣẹ́ Ọlọ́run tinú Bíbélì tí mo sọ yẹn, ṣáà fẹ́ pé ìránṣẹ́ Ọlọ́run ni àbí kìí ṣe ìránṣẹ́ Ọlọ́run? Ìyẹn mo gbé tì, ó dúró bẹ́ẹ̀. Nígbà míì wà, ìránṣẹ́ Ọlọ́run, wọ́n lè máa pè ìránṣẹ́ Ọlọ́run bọ́ta, ó yá wá ṣe báyìí, wá ṣe báyìí. Àwọn ìránṣẹ́ Ọlọ́run, ẹ mọ̀, ẹ ń bá sọ pé ìránṣẹ́ Ọlọ́run lòun, ẹni tí wọ́n sọ ni, àwọn ò bá wọn àtọlọ́run jókòó ńgbà tí wọ́n Ọlọ́run pè wọ́n pé wá ń bí ìránṣẹ́ mi ní ọ́. Bó tiẹ̀ jẹ́ pé Bíbélì sọ àwọn nǹkan tá a fi máa mọ̀, ṣùgbọ́n síbẹ̀ a sì ń bẹ̀. Ok, wòlíì ẹ wá ń bí ìyàwó yín ńkọ́? Ẹ fi ìyàwó yín hàn. Wòlíì náà kọ̀, wọn ì fi ìyàwó wọn hàn. Mo máa ń béèrè béèrè kan lọ́wọ́ àwọn tí à ń gbé wá sórí ètò lára wọn pé ẹ dákun ẹ wá, àbọ̀ Ọlọ́run ni ó sọ fún wọn wípé kán má ì fìyàwó wọn hàn, àbí Ọlọ́run àbáwọn fúnra wọn ló wò pé òkè n ní fìyàwó mi hàn, ìyẹn bẹ́ẹ̀. Ṣùgbọ́n báyìí Prophet Olúalọ sọ gbólóhùn kan nínú ọ̀rọ̀ wọn nígbà tán bọ́rọ̀ lọ. Wọ́n ní àwọn gangan ṣe tá àti wá kọ̀yà nínú ìjọ CAC. Wọ́n ní lóòótọ́ báwọn bàbá títí ń ṣe ṣáájú àwọn ṣe bẹ̀rẹ̀ tàbí gbélé kọ́rè o, ṣùgbọ́n àwọn làwọn wà kọ̀yà. Tó túmọ̀ sí wípé Wọ́n ti ń ṣàlàyé pé àwọn náà ṣetán àti fẹ́ máa fèsì. Mi ò sì tíì rí rí bóyá nínú àkọsílẹ̀ Bíbélì ibi táwọn wòlíì méjì mẹ́ta kan ti ń bára wọn pòwó táwọn síra wọn kọ̀rọ̀ búra wọn o. Èmi, ẹ̀yin àtẹnìkan ká sọ bẹ́ẹ̀, ẹnìkan rán wa ń ṣẹ́, iṣẹ́ kan náà sì ló gbé wa lọ́wọ́. Ǹjẹ́ iṣẹ́ tó ń gbélé wa lọ́wọ́, ṣé a gbọ́dọ̀ ṣe ní ọ̀nà tí ò bá ìfẹ́ inú ẹni tó rán wa ń ṣẹ́ mu ni? Bá a bá wá ṣe lọ́nà tí ò bá ìfẹ́ inú ẹni tó rán wa ń ṣẹ́, ó túmọ̀ sí pé a ti tako ohun tí ẹni tó rán wa ń ṣẹ́ fi rán wa. Lóòótọ́ ẹni yẹn ló pè wá láti rán wa ń ṣẹ́ níbẹ̀rẹ̀. Tó túmọ̀ sí pé bẹ́yìn fúnra yín bá bí ọmọ, ẹ rán ọmọ yín níṣẹ́ pé lágbájá, Túndé, Táyọ̀, Káyọ̀dé, Johnson, Lukman, Sheriff, èyí orúkọ yòówù tó wá wù kọ́mọ yín máa jẹ́ yẹn, ẹ pè pé wá ń bí, wá lọ ra ẹja wá fún mi. Àpẹẹrẹ nìyẹn o. Ó wá gbéra láti lójú ọ̀nà ibi tó ti fẹ́ lọ rẹja, ó wá yà bàrá, ó lọ ń gbá bọ́ọ̀lù. Ká wá sọ pé wọ́n kó o níbi wọ́n ti lọ gbá bọ́ọ̀lù tàbí ibi wọ́n ti lọ ta tẹ́tẹ́, wọ́n gbé wọn ńgbà kó o, ọ̀rọ̀ wá dọ̀rọ̀ ọlọ́pàá. Wọ́n wá ní ta ló ránṣẹ́? Ó ní òbí òun ni, màmá òun ni tàbí dádì òun ni. Wọ́n á ní ó yá kán pè wọ́n wá. Tán wá sọ pé ó lẹ́yìn lẹ rán òun ní ibi tóun ti wá ta tẹ́tẹ́. Ẹ jọ̀ọ́, kí lẹ máa sọ? Ṣẹ́yìn lẹ sì ránṣẹ́? Rárá ní ìdáhùn. Ẹ̀yin kọ́. Tó túmọ̀ sí pé Olúwa gan, Ọlọ́run Olódùmarè tó dá gbogbo wa sáyé gan, á máa wo ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run wa yìí pé lóòótọ́ èmi mo pè yín o, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ ṣiṣẹ́ sìn mi ni o, ṣùgbọ́n iṣẹ́ sìn yín kọ́, ní tẹ́ ẹ̀ ń ṣe kọ́ ni tí mo rán yín mọ́. So ibi tí ẹ gan ti kíyèsára nìyẹn. Èmi ṣe wòlíì o, mi ṣe pásítọ̀ o, mo ń sọ èrò tèmi. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣìyàn gbọ́, mọ̀ pé ẹlòmíì ó lè bú mi. Ẹ̀yin tẹ́ fẹ́ ṣìyàn gbọ́, fine, ẹ sì mí gbọ́. Ṣùgbọ́n nínú ọkàn lọ́hùn-ún, ọ̀rọ̀ tó ń jáde, Olúwa ló fi rán mi. Elédùmarè ló fi ìmísí ọ̀hún sí i. Mo sì fẹ́ kẹ́ ẹ jẹ́ ká gbọ́, ká fi ṣàtúnṣe ní. Ká fi ṣàtúnṣe ní. Ẹ mọ̀ wò pé ọmọ yìí ló ń sọ̀rọ̀ báyìí. Ó ṣeé ṣe kí Prophet Adébáyọ̀ máa wo fídíò yìí. Ẹ mọ̀ wẹ́ ọmọ yìí ló ń sọ̀rọ̀ báyìí. Ẹ màá sì fi hàn pé wòlíì ni mí. N sọ pé ẹ lè ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n mo kàn ń sọ ni. Tàbí Prophet Olúalọ́, ó bá ọmọkùnrin yìí ń sọ̀rọ̀ sá. Ẹ lè wò ó, wọ́n lè fi hàn yín, yóò tẹ̀ dọ́dọ̀ yín. Ṣùgbọ́n ẹ jẹ́ ká pera wa sí àkíyèsí sáà. Àwa agbóhùnsáfẹ́fẹ́ journalist, a mọ ohun tó ń lọ ń gbòòrò, à ń gbọ́, à ń gbọ́, à ń rí i. Lórí ìkànnì yìí, mo sọ níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi, mo ní àwa máa ń ṣe ìwádìí nípa fífi ẹ̀bùn tọ́lọ́run fún wa, nípasẹ̀ fífi ọ̀rọ̀ wá èèyàn lẹ́nu wò gẹ́gẹ́ bí agbóhùnsáfẹ́fẹ́ láti fi tàn mọ́lẹ̀ fẹ́yìn olólùfẹ́ wa tẹ́ ẹ wà jákèjádò àgbáyé, láti fi mọ ìyàtọ̀ àti òkodoro tó wà nínú ọkàn àwọn èèyàn wọ̀nyí, nínú ọkàn àwọn èèyàn tá à ń fi ọ̀rọ̀ wa lẹ́nu wò, bí you pastor, prophet, oníṣòwò, olórin, onígbà, oláwo. Yes, iṣẹ́ tiwa làwa ń ṣe. Bẹ́ẹ̀ bá gbàgbé, tẹ́ bá rántí lọ́dún díẹ̀ sẹ́yìn, mo ti ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò fún èèyàn kan rí tí mò ń béèrè. Ẹ̀yin tẹ́ bá mọ̀, tẹ́ dẹ̀ wo fídíò náà, ẹ jọ̀ọ́, ẹ jẹ́lẹ́rìí mi nínú fídíò yìí. Wòlíì ni o, wòlíì ló ní wọ́n pera wọn o, wòlíì jọ kan ni wọ́n pera wọn, ẹ má jẹ́ ń dárúkọ. Tí mo ní ǹjẹ́ ó yẹ kí ìránṣẹ́ Ọlọ́run máa parọ́? Wọ́n kọ́ ní praise the Lord. Ìgbà tó máa fún mi ní èsì, wọ́n ní bẹ́ẹ̀ ni ìránṣẹ́ Ọlọ́run máa ń parọ́, ìránṣẹ́ Ọlọ́run máa ń parọ́, pé wòlíì ń parọ́, wòlíì máa ń parọ́. Ah! Mo ní ṣé àtẹ̀yìn náà? Mo béèrè question yẹn. Ẹ̀yin tẹ́ bá máa ń wo àwọn ìbéèrè wa, ẹlòmíì máa ń pè mí, á ní àbẹ̀bẹ̀ kẹ́ ìbéèrè tó ń béèrè ti ń le jù. Ah, àwọn ìbéèrè ẹlòmíì á kọ sí comment section, ìbéèrè tẹ́ẹ̀dẹ̀ ń béèrè lọ́wọ́ àwọn èèyàn yìí ó gara jù.
Kì í ṣe pé gara Ọlọ́run ló ń gbé wá. Torí iṣẹ́ tọ́lọ́run fi rán wa ni. Àwa lè má jẹ́ wòlíì, ìlànà ibi tọ́lọ́run fi rán wa ni. Wòlíì yẹn sọ pé àtòun náà, mo ní ṣe àtẹ̀yìn náà? Wọ́n ní bẹ́ẹ̀ ni, wọ́n látàwọn náà. Bí n bá sì ti kẹ́fín àwọn nǹkan kan bẹ́ẹ̀ yẹn, ẹ̀ tún rí mi kí n tún máa ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú ẹni bẹ́ẹ̀ mọ́. Àti pé gan, ẹ̀kọ́ ti fojú mímu hàn fáwọn èèyàn. Ìbẹ́yìn náà ṣáà mọ̀, ìbẹ́yìn náà rí. So ká sòótọ́ ọ̀rọ̀ síbi tí ọ̀rọ̀ wà. Ń tẹ́ ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run tí àwọn èèyàn wá ń sá báyìí tí ẹ̀ ń ṣe àti ìlànà tí ẹ̀ ń wù yìí, ẹ túbọ̀ máa yẹra yín wò ó. Torí ẹ̀yin ti dúró ni, torí wọ́n sọ pé ẹni tó dúró kó yẹra ẹ̀ wò. Ẹ̀yin ti dúró làwọn èèyàn ṣe wò pé à ẹni tá a lọ sábà tó tún sún mọ́ Ọlọ́run rèé. Kì í ṣe èpè kàǹgbà kàǹgbàràbàǹdẹ̀ bíríkìtì lẹ́mọ̀ jùlẹ̀ nínú àwọn ọ̀rọ̀ yìí. Èpè gbọ́dọ̀ jìnnà sí wòlíì lẹ́nu. Ọ̀rọ̀ lè káyàn lára, ara máa ń fẹ́ lu èèyàn, ṣùgbọ́n ẹ má gbà fún. Kí dẹ̀ ló máa ń fa gbogbo èyí tọ́rọ̀ bá pọ̀ jù? Kì í ṣe dandan kọ́rọ̀ pọ̀ jù. Ìyẹn ò ní ẹ má mọ̀ yín. Wọ́n ti mọ̀ yín gan náà, wọ́n ti mọ̀ yín, wọ́n ti mọ̀ yín. Ẹ́ ìyẹn ò wá ní ọmọ mọ̀ yín. Ẹ má jẹ́ alẹ́ pé kán mọ̀ láìsí ẹ̀ ṣe bloggers. Àìṣe àwọn agbóhùnsáfẹ́fẹ́ bá ṣe wà yìí, a lè ṣètò ká wá gbé táìtù tí ò jọra pé no, a gbọ́dọ̀ ṣe gẹ́gẹ́ bí akọ́ṣẹ́mọṣẹ́ oníròyìn. Yes, a gbọ́dọ̀ ṣe gẹ́gẹ́ bí akọ́ṣẹ́mọṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́. Kì í ṣe pé ká ṣe bí ordinary person tó kàn yé fóònù tó bá gun ibì kan bí ilé ẹ̀ tó bẹ̀rẹ̀ sí ṣe wótò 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 wótò. Ẹlòmíì á kàn waste data àwọn èèyàn lọ rẹpẹtẹ. Á kàn sáà mọ kàn parabolate, ẹlòmíì ó kàn sáà mọ sọ ohun tí ò mú làákàyè dání. Àwọn èèyàn sì tún máa wò ó, wọ́n máa encourage irú ẹni bẹ́ẹ̀. Yes, wọ́n máa encourage. Wọ́n máa tó bá ti bẹ́ẹ̀ náà ni tó bá ti ń ṣètò báyìí ní wọ́n máa kí wọn, ah, brother mi láti kíní kan, brother mi láti kíní kan. It's not necessary. Ẹ̀ ń kíra yín tẹ́lẹ̀. Àní ẹ má kíra yín náà, ṣùgbọ́n ẹ kọ́kọ́ tójú abẹ nípò ara iṣẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ téèyàn kọ́ ni. So ẹ jẹ́ n padà sórí ọ̀rọ̀ àwọn tí wọ́n pera wọn ní ìránṣẹ́ Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ̀yin làwọn èèyàn ń wò, àwọn tó ń bọ̀ lẹ́yìn náà ń wò yín. Ẹ bàbá Olúwa ló gbà tẹ́yìn náà fẹ́ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan. Ẹ ní àwọn bàbá tí ń ṣe ṣáájú ò ṣe bẹ́ẹ̀. Wọ́n ṣe bí gbogbo ìránṣẹ́ Ọlọ́run yìí ṣe ń ṣe lónìí. Wọn ò ṣe bẹ́ẹ̀. Gbogbo ìran téèyàn bá sì rí kọ́ lèèyàn bọ́ta sáré máa sọ. Ẹ mo rí nǹkan báyìí, nǹkan báyìí ṣẹlẹ̀. Ìgbà míì yìí ṣe gbogbo ẹ̀. Ìgbà míì àgbékalẹ̀ náà tún ṣe pàtàkì. Èèyàn gbé àwọn ọ̀rọ̀ kan kalẹ̀ nílànà àdúrà. Mo máa ń ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò fẹ́nìkan, mi ní dárúkọ wòlíì yẹn. Tó bá fẹ́ sọ̀rọ̀ máa láwọn rí nǹkan kan, wọn ò ní sọ pé lágbájá fẹ́ kú. Wọ́n á gbé kalẹ̀ bí ìgbà téèyàn gbàdúrà fún èèyàn ni. Ṣùgbọ́n ó ti yé olóye, olóye ó ti yé olóye. So ẹ jẹ́ ká mọ̀, ẹ jẹ́ ká mọ̀, ẹ jẹ́ ká ní ká túbọ̀ níbẹ̀rù Ọlọ́run, ká jẹ́ túbọ̀ lọ ka ìwé mímọ́ dáadáa. Èèyàn ti lè kàwé mímọ́ dáadáa kó ti mọ̀ ọ́n, ṣùgbọ́n ẹ túbọ̀ máa kà á, ẹ tún máa kà á. Ẹ mọ̀ rò pé ti arrive. Mo ti ṣe interview fún wòlíì kan náà tó sọ pé Bíbélì ò sí fún wòlíì. Ẹ̀yin ẹ ṣe hà oríṣiríṣi bẹ́ẹ̀ yẹn. Ṣùgbọ́n àwọn ọmọ túbọ̀ ṣiṣẹ́ tiwa, iṣẹ́ ìwádìí tiwa, iṣẹ́ ìtànmọ́lẹ̀ tiwa nípasẹ̀ rírú àwọn kankan síta, àwọn ọmọ tẹ̀síwájú láti máa ṣe. Tá a bá sì ń gbọ́n táwọn èèyàn kan sọ ohun ní gbogbo àgbáyé, àwọn ó tún ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò lórí ẹ̀ láti tàn mọ́lẹ̀ sí i fún ẹ̀yin tẹ̀ ń wò wá. A sì ń dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń mọ rírì ẹ̀ bá a ṣe ń ṣe níwọ̀nba, a mọ rírì yín torí ìfẹ́ wa lẹ ní tẹ́ fi ń wò bẹ́ẹ̀, tẹ́ fi ń ṣe àtìlẹ́yìn, tẹ́ fi ń fún wa ń kóríyá. Prophet Adébáyọ̀, Prophet Olúalọ́, ẹ̀yin wòlíì gbogbo, ẹ jọ̀wọ́ ẹ lọ túbọ̀ yẹ ara yín wò. Ẹ má jẹ́ kí ìjọ ó di Táwọn èèyàn ti ń pè é. Ń sìn báyìí, ọ̀pọ̀lọpọ̀ most of àwọn olólùfẹ́ àwọn èèyàn tó wà lókèèrè nínú nílé òkè lọ́hùn, ọ̀pọ̀lọpọ̀ tó bá pè báyìí, wọ́n ní àwọn prefer àwọn oníṣẹ̀ṣe, àwọn prefer tìbílẹ̀, wípé because ìṣẹ̀ṣe la kọ́ bá, ìṣẹ̀ṣe la kọ́ dá, ìṣẹ̀ṣe sì ní bàbá. Wọ́n nígbà kan làwọn rò pé ẹ yes, wọ́n sọ bẹ́ẹ̀. Yes, èmi Yorùbá náà ló ní bàbá gbómi wò tá a gbépo wò á mọ̀ pé kan ṣe jura wọn lọ. Ṣé àmọ́ wò pé wọ́n ti wò pé ọ̀nà nìyẹn? Òótọ́ ọ̀rọ̀ ni a máa sọ òun o. Mi ò ní ẹ má bú mi o. Bí n bá sọ̀rọ̀ yìí tó bá jẹ́ pé ó fẹ́ kì díẹ̀, ó fẹ́ dàbí pàṣán, ẹ má bínú, ọmọ èké ni mí o. Ṣùgbọ́n a ní ká sọ bó ṣe ká sọ kó lè rí bó ṣe yẹ kó rí ni. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ fún tásìkò yìí. Ẹ ṣeun ẹ̀yin èèyàn wa, ẹ subscribe, ẹ like wa, ẹ like fídíò wa, kẹ́ ẹ share ẹ̀ fáwọn ẹlòmíì. Ẹ já mèrò yín ní comment section. Bẹ́ẹ̀ bá bú mi náà, ń fi ṣoṣù ń fi para. Ẹ ṣeun o, yóò mọ̀ ju wa ṣe, ṣùgbọ́n yóò mọ̀ yé gbogbo àwọn onílàákàyè àtọlọgbọ́n ní ìgboro àgbáyé. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lè ń pè mí lónìí. Ẹ ti wò lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa share ẹ̀ fáwọn ẹlòmíì lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ, wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Isnad Limited, you are too much o. Ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé, kó lè fi wá mọ̀nà. Isnad lóní industrial land ó ń bẹ níbí. Bẹ́ẹ̀ fẹ́ ṣe commercial farming, ẹ má bọ̀ wá. Àní bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀ láti ṣe real estate, àbò fẹ́ nímọ̀ nípa bó ti ṣe é, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ tiwa. Isnad Homes and Properties, ó ta wọ́n yọ ẹjọ́. Ilẹ̀ fún ilé gbígbé ń bẹ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ bá wà dòwò pọ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀ ní. Torí agbóǹtẹ̀jọba tójó lóòótọ́. Torí náà, let's build future through real estate. Jẹ́ ń gbọ́. Isnad Homes and Properties, yeah. Real estate tó fakọyọ. Ó fakọyọ. Wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Tó jójúlówó. Isnad Limited, you are too much o.
Ẹ̀yin èèyàn mi nílé lóko àti ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, tó bá jẹ́ àárọ̀ lẹ wà, ẹ káàárọ̀ o, tó bá jọ̀sán lẹ wà, ẹ káàsán, tó bá dẹ̀ jáṣálẹ́ lẹ wà, ẹ káalẹ́. Mo mú ìròyìn ayọ̀ kan wá fún yín ni o nípa Bembeyeke TV. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ máa bá mi wò ó. Ẹ wò ó, ní òun lèmi náà máa ń wò ó. Ṣẹ́rí tí n bá ti ń wò ó, mo máa ń gbàgbé ìrònú. Mo tiẹ̀ máa ń gbàgbé pé bóyá mo jókòó ni tàbí á mo sùn tàbí á mo dúró. Tẹ́yin náà bá ti ń wò ó, ẹ máa rí ọgbọ́n kan tàbí méjì kan níbẹ̀. Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you. Bembeyeke TV. Ẹ ṣé gan.